Owó la fẹ́ẹ́ gbà lọ́wọ́ Ọ̀ṣọ́bà tá a fi dúnkookò ìjínigbé mọ́ ọn, Michael ló jẹ́wọ́ bẹ́ẹ̀. Ọ̀kan lára àwọn afurasí ọ̀daràn tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣàfihàn wọn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, 30 oṣù kínní ọdún 2024 yìí ni Michael Adékúnlé, ọmọ ọdún 28 tó ń gbé ìlú Ṣàwọ́njọ nítòsí Ìgbògílà níjọba ìbílẹ̀ Àríwá Yewa ìpínlẹ̀ Ògùn. Nínú àlàyé tí kọmíṣánná ọlọ́pàá Ògùn CP Abiodun Alámùtù ṣe lọ́jọ́ náà, ó ní ọjọ́ 16 oṣù kìíní ọ̀hún làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tọpasẹ̀ Michael dé agbègbè Òkèléwó nílùú Abẹ́òkúta níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin gbé e. Wọ́n lóun àti ọ̀rẹ́ rẹ̀ kan ni wọ́n dúnkookò mọ́ bàbá àgbàlagbà kan, Ràúfù Ọ̀ṣọ́bà, tó ń gbé lágbègbè Olódó níjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá. Ìlú yìí ni Michael ti ń ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń sin adìyẹ. Wọ́n ní tí alàgbà náà kò bá tètè san owó ńlá fáwọn, àwọn máa jí i gbé, àwọn sì máa pa á. Pẹ̀lú ìbẹ̀rùbojo ni bàbá tí wọ́n halẹ̀ mọ́ ẹ̀mí rẹ̀ yìí fi tiransífà owó ẹgbẹ̀rún lọ́nà 500 náírà, 500,000, sínú àkáǹtì ọ̀kan lára wọn. Àmọ́ àwọn amòòkùnṣìkà ẹ̀dá yìí kò mọ̀ pé wọ́n fowó náà dọdẹ wọn ni títí tọ́wọ́ fi bá Michael nígbà tí èkejì rẹ̀ sá lọ. Aláròye bá afurasí náà sọ̀rọ̀ lólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà lẹ́lẹ́wẹ́ẹ́ran lábẹ́òkúta lásìkò tí wọ́n fojú rẹ̀ hàn dé. Èyí làlàyé tó ṣe.
Ọmọ ọdún mélòó ni? Ibo lẹ́ ń gbé? Ìgbògìlà. Iṣẹ́ wo lẹ́ ń ṣe ní Ìgbògìlà? Kí ni ó wà ní fáàmù yẹn? Kí ni irú oko wo ni? Kí ló ń gbìn? So kí ló wá sọ yín di tọlọ́pàá? Kí ló dé táwọn ọlọ́pàá?
Ọ̀rẹ́ mi kan ló bá mi.
Kí lórúkọ rẹ náà? Báwo ló ṣe kó báyìí? Ṣàlàyé.
Wọ́n ní pé máa wọ pé bá pé bá tẹ́tí wá pé máa wá tó ti máa wá sí owó yẹn fún àti.
Ta ni máà náà? Kí ni ìdí tó fi ní kẹ́ ẹ pé? Èèlò ló send?
Business man 500,000.
Ta ló pè é nínú yín? Ṣẹ́yìn lẹ pè é?
Àwọn méjèèjì náà láti bá sọ̀rọ̀.
Irú ẹni wo ni máa yẹn?
Business man. Ọmọ business ṣe mọ́ ọmọ rí o.
Ṣé wọ́n transfer owó yẹn ní àkáǹtì ta ló transfer ẹ̀ sí?
Láti sí àkáǹtì ìgbà tí mo fẹ́ lọ gba fún yẹn lọ́mú mi nǹkan tí mo sọ.
Ìgbà tó fẹ́ lọ gba fóònù ọmọ, irú fóònù wo lẹni yẹn fẹ́ rà tó fi transfer 500,000?
500,000.
Ta ni máa ò?
Ẹnì kejì ẹyẹ bòdì yẹn wà ìgbà tí wọ́n fẹ́ lọ gba owó fóònù yẹn lọ́wọ́ ẹni tó wọ́n transfer ẹ̀ sí. Ṣé òun mọ̀ pé wọ́n fẹ́ lọ gbà á?
Báwo lọ̀rọ̀ kidnapping ṣe wá jẹ́?
Mi ò mọ̀ wọ́n pa kidnapping.
Fóònù voice ẹ̀ ṣe débẹ̀?
Wọn kidnap anybody, orí fóònù láti bá wọn sọ̀rọ̀.
Ẹ kí lẹ bá wọn sọ lórí fóònù yẹn? Ṣàlàyé díẹ̀.
Àkọsílẹ̀ tí wọ́n.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.